Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ ti rí fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí nípa Dàmọ́lá Ọlátúnjì àti arábìnrin kan tí ẹ ń wo àwòrán àwọn méjèèjì lójú screen yìí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí Dàmọ́lá Ọlátúnjì? Kí ló ń ṣẹlẹ̀ sí o? Kò yé wa mọ́ báyìí. Ọ̀rọ̀ yìí ò yé wa mọ́. Ọ̀rọ̀ yìí ó ti tojú sú wa báyìí. Ìjẹ́ ẹ rò wípé ó yẹ kí arákùnrin yìí kò ti sáré lọ ní ìyàwó míì? Ìjẹ́ ẹ rò bẹ́ẹ̀? Ah, kí ló ń ṣẹlẹ̀ sí Dàmọ́lá Ọlátúnjì? Arákùnrin yìí ó divorce pẹ̀lú ìyàwó rẹ̀ láìpẹ́ níbi ọdún kan sẹ́yìn, ṣùgbọ́n wọ́n ti ní ìbejì papọ̀. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú ìròyìn wa, ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa. Wòjú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ bá ti wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé arákùnrin tí ẹ ń wò lójú àwòrán yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Dàmọ́lá Ọlátúnjì, ó ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ti lọ post rẹ̀ síbẹ̀ wípé òun propose sí arábìnrin kan tí a kò mọ orúkọ rẹ̀. Arábìnrin náà kì í ṣe ẹni tí ó ń ṣe fíìmù Yorùbá rárá rárá, torí wípé púpọ̀ lára àwọn èèyàn wọn ò tí ì rí arábìnrin rí, wọn ò tí ì rí rí o. Ó jẹ́ òkùnkùn sí gbogbo àwọn èèyàn irú ẹni tí Dàmọ́lá Ọlátúnjì ò lọ fẹ́. Ó tún jẹ́ arábìnrin tó tún ṣí ara lẹ̀, tí ó tún màrá mú, ó tún ṣí ọyàn lẹ̀ nínú fídíò náà. Ha, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kò yé wa mọ́ o. Kan tí ẹ bá lérò, ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé lónìí. Àkànní rè jù báyìí lọ. Ire lójú gbogbo àmàrè, ó tún dọjọ́ mi ọjọ́ rè, ó dìgbà.